Ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Bá a bá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là á kọ́kọ́ kí. Ẹlẹ́gbẹ̀rin ìgbà kan mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé pa kú sinmi òpin ọ̀sẹ̀. Ìsinmi aláyọ̀ náà ló máa jẹ́ fún gbogbo wa. Come on. Àkàndá bí òní dé obìnrin kì í. Obìnrin tó fi Ìdòwú ṣàkọ́bí dandan ni kó ṣàlàyé ibi tó bíbejì sí. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ilé ọ̀dà ọ̀dẹ̀ òdùnbí bóun ni. Òní ni Sátidé, sáà pè é ní Sátidé olóyin, Sátidé àkọ́kọ́ nínú oṣù keje ọdún 2022.
Kò sóhun tó dàbí òmìnira.
Àná la ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀mọ́ ìsinmi òpin ọ̀sẹ̀. Òní ní ìsinmi bẹ̀rẹ̀, ọ̀la náà ọjọ́ ìsinmi ni á lọ àsàlátù, á lọ ṣọ́ọ̀ṣì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀la ni ńlá fi máa pilẹ̀ ọjọ́ ajé Monday láti tún bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun.
Màsúmi pẹ̀ràn Yorùbá ń sùn jù.
Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní àṣekúdórógbó kọ́ níṣẹ́. Àwọn náà ni wọ́n sì tún sọ wípé ẹni tí ò ṣiṣẹ́ kò yẹ kó jẹun, á ti á ṣe àtẹ̀pamọ́ṣẹ́ ọwọ́ wa ni.
Ogun mọ̀dé o, Yorùbá nation.
My dear brothers and sisters, a kì í tẹ̀ túfọ̀ ajá n ti ń lọ káàkiri ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá, ojú gbogbo wa ló tó, etí gbogbo wa ló gbọ́.
Kẹ́nà tí wáyé.
Bẹ́ẹ̀ nìkan bá sọ fún ọ pé ilẹ̀ Yorùbá nìkan wọ́n ti ń gbọ́mọ sowó ni wọ́n ti ń làwọn ọ̀dọ́ ti ń ṣe yahoo yahoo, bàbá ńlá arọ́ ni o.
Yàrá o.
Ọ̀pọ̀ ní apá ìsàlẹ̀ àbí ní apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí tá a mọ̀ sí East.
Ẹ jẹ́ àrẹ̀lé.
Ìyẹn eastern part of the country.
Ká lè gbádùn Yorùbá o.
Bẹ́ẹ̀ bá délé Haúsá lọ́hùn náà, kì í ṣe pé àwọn náà ò ń ibi gbogbo la ti ń káàdì alẹ́, ibi gbogbo la ti dáná alẹ́, ọbẹ̀ ní dòjòra wọn lọ, ọ wà rampart níbìkan ju bìkan lọ ni.
Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó
Ẹni tí òṣìṣẹ́ kò yẹ kó jẹun ni Bíbélì sọ.
Ìyá o.
Láyé àtijọ́, àwọn èèyàn tí wọ́n máa ń lówó lọ́wọ́ tàbí tí wọ́n máa ń ní ọkàn láti lówó lọ́wọ́, òun náà ni àwọn àgbàlagbà. Láyé ìsìn, àwọn ọ̀dọ́, òun náà ni ìlépa wọn, aggressiveness wọn sówó náà lọ́pàpọ̀ jù. Yorùbá ní bí ẹ̀gún bá ti débi ń ó sì tán tí ó yọ ni o. Gọ̀gọ̀ òun ti ń kábì, ó ti ń káwùsá ọjọ́ pẹ́, ó sì tán fẹ́ ká odi ẹ̀yìn níbi tí ó ti ya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Yorùbá lọ́mọ tá a kọ́ ní gbélé tá a kọ́ tà, ẹni ọba fẹ́. Yorùbá ní àjẹ́ tó ní kọ́ mọ ńgọ́mọ́là, ìgbẹ̀yìn òkú ẹ̀ ni ò ní da. Ìdí nìyí tó fi yẹ kí àwa òbí ká gbìyànjú láti kọ́ ọmọ, láti tọ́ ọmọ wa.
Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́.
Kí láwọn ìdí kíni tó fa sábàbí tó fi jẹ́ wípé àwọn èwe ìwòye wọn ò ní sùúrù bí àwọn tàtijọ́? Àwọn ìyá wa láyé àtijọ́, wọn kì í lé nǹkan rẹpẹtẹ, wọn kì í wowó lọ́wọ́ ọkùnrin kí wọ́n tó fẹ́. Wọ́n wo súra rẹ̀, wọ́n wo ilé wọn, ṣé wọn ò ní wárápá ń bẹ̀, ṣé wọn ò ní wèrè ń bẹ̀, wọ́n ń lọ́kọ́ lọ́n tí wọ́n nu.
Ojú ọ̀tá lọ.
Àwọn tí ìsẹ̀yìn ni wọ́n wò ó pé só ní ilé ńlá ringindin, ni wọ́n wò ó pé só ní fẹ́ǹsà. Bí ọba ti ní mọ́tò tó dáa, wọn á ní nọ́nọ́nọ́nọ́, àwọn ò lè fọlọ́sì jàre, àwọn ò lè fákúsẹ̀já, ó mọ̀ níṣẹ́ lọ́wọ́, á níṣẹ́ kíni jọ́ òní yóò tó là ń di iṣẹ́ tí ń ṣe.
Bọ́ká bá ń lọ tàbí sẹ́bẹ̀ ń dáná.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta, òun náà ló ta gbogbo wa jí, òun náà ló gún wa ní kẹsẹ́, òun náà ló jẹ́ ká ro àrò sẹ́yìn wípé à ń bo láyé yìí ń lọ. My dear brothers and sisters, mo láǹfààní àti sọ fún ọ wípé Ayé ti tán, ayé ti tán already, ayé ti tán already, ayé ti parí, ayé ti parí. Kì í ṣe wípé ayé ń lọ sópin. Láyé àtijọ́ wọn ní ayé ń lọ sópin, ṣùgbọ́n nísìn ayé ti parí, ayé ti tán already.
Ló máa dúró. Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí a.
Ṣé bẹ́ẹ̀ gbọ́sẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún, Sọ́líù Abdulgafar Waris àti Mustekim Mustekim Mustekim.
Ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé.
Àwọn òpònú èèyàn kan wá fẹ́ máa sọ̀rọ̀, wọ́n nítorí pé wọ́n jẹ́ ẹlẹ́sìn kan lọ́fàá mọ́ wá nírọ́ ni. Àtẹ̀sìn kínní, àtẹ̀sìn kejì, kò síbi tí ṣe ò sí. Àtẹ̀wọ̀n ẹlẹ́sìn àbáláyé, kò síbi tí ṣe ò sí.
Èyí tá a ṣe lóko.
So ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ́ kan. Lóòótọ́ ẹ̀sìn nípa tó kó nínú ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn gangan kọ́ la fẹ́ sọ ń bẹ̀.
Ẹrú tó ilé ti yá o.
Àwọn kí ló fa sábàbí, kí ni tó fa ìdí tí àwọn ọ̀dọ́ ìwòye tó fi jẹ́ wípé 90 to 95% nínú wọn ní wá owó òòjọ́, ní wá owó kíákíá, ní wá owó tìpátìkúùkù, ńlọ́fẹ́ lọ́ni lọ́wọ́ gbà, ńlọ́fẹ́ di ọlọ́rọ̀ òjijì, ńlọ́fẹ́ gun mọ́tò, ńlọ́fẹ́ kọ́lé ńlá rẹ̀gẹ̀dẹ̀, ńlọ́fẹ́ jayé tíran baba ńlá baba wọn, ìyá ńlá ìyá wọn ò tí ì jẹ rí.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti tò. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Mélòó nínú wa ló ń yẹsẹ̀ ọwọ́ ẹ̀wò nísìn, àti bàbá àtìyá àtàwọn ọmọ? Mélòó nínú wa ní yẹsẹ̀ ọwọ́ wa wò sí bá kàn ń jí lójoojúmọ́, a sì ń hùwà, a sì ń gbé ìgbésẹ̀ láì ronú ẹ̀yìn ọ̀la? Mélòó nínú wa ló ti rántí ẹ̀yìn ọ̀la? Mélòó nínú wa ló mọ̀ pé ẹ̀yìn ọ̀la kan ń bẹ?
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò.
Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn wò ó sáré. Eku tó bá ti lójú òpó kì í tà sí aré sísá. Èpo ẹ̀pà ni yóò sọ bọ́mọ inú ẹ̀ ó ti rí. Yorùbá lè èpo ẹ̀pà òṣùwọ̀n, ó yẹ kẹ́ ẹ mọ bọ́mọ inú ẹ̀ ó ti rí. Bọ́mọ òjọ ṣòkòtò yọjọ kíjìpá, ẹni obìnrin ńlá jọ. Lọ́pọ̀ ìgbà àwọn kan kì í jọ ẹni tó bí wọn, wọn ò ní jọ ṣòkòtò, wọn ò ní jọ kíjìpá, wọn wàá ya adíjà lẹ̀ takétí ọmọ tí ọ̀jọ̀ yá tí ọ̀jọ̀ bàbá.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, kókó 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 ni mo fẹ́ mú ọ̀rọ̀ ọ̀hún. Ìdí ni pé mo ronú mi jinlẹ̀, mo ṣàṣàrò wípé kí ló fà á, kí ló fa sábàbí, kí nìdí tó fi jẹ́ wípé àwọn ọmọ ìwòye kò, majority wọn ò ní lọ́kàn láti ṣiṣẹ́, majority wọn ò ní lọ́kàn láti ṣiṣẹ́. Àwọn tó ní lọ́kàn láti ṣiṣẹ́, wọ́n fẹ́ iṣẹ́ kíákíá tàbí iṣẹ́ ìrọ̀rùn, iṣẹ́ kí wọ́n jókòó síbì kan kó wọ́ ọmọ wọlé wá bá wọn. Eléyìí tó tẹ́ wọn lọ́rùn jù òun náà ni kí wọ́n mú fóònù tàbí láptọ̀pù kí wọ́n máa tẹ̀ ẹ́ látàárọ̀ dálẹ́. Ẹjọ́ ta wá ni, ẹ̀bí ta ni, àwọn wo ló nípa àtìpín nínú bílẹ̀ ayé ṣe dà, bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń bara wọn jẹ́ lónìí, bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe gùn lé ìwà jìbìtì lílù àti gbígbà àwọn èèyàn láti ilẹ̀ òkèèrè? Ó ń bẹ lọ́wọ́ ìjọba, ó ń bẹ lọ́wọ́ òbí, ó ń bẹ lọ́wọ́ àwọn ọmọ gangan, torí díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, púpọ̀ lọ́wọ́ àwọn òbí tó bí wọn. Ó ń bẹ lọ́wọ́ àwùjọ tá a wà, ó ń bẹ lọ́wọ́ ń tá ń rí, ń tá ń gbọ́. Àwọn eléré orí ìtàgé náà nípa tiwọn tó kò. Àkọ́kọ́, ẹ jẹ́ ká mú látọ̀dọ̀ àwọn òbí. Ìdí ni wípé Yorùbá ní ilé la ti kẹsàn-án ròde. Ọmọ tá a bí tá a kọ́ yóò gbélé tá a kọ́ tà. Ilé ìwé ni wọ́n ti kọ́ wa ní ẹ̀kọ́ ìwé, ẹ̀kọ́ ìmọ̀ ń tá a fẹ́ jẹ́ láyé, ń tá a fẹ́ dà láyé. Inú ilé ni wọ́n ti kọ́ wa ní ẹ̀kọ́ ilé, ìbáṣepọ̀, ìbágbépọ̀, ìfẹ́ ọmọlàkejì. Inú ilé la ti kọ́ ọ lọ. Ìdí ni pé inú ilé ni wọ́n ti fi ẹsẹ̀ wa lé ẹsẹ̀ ẹ̀sìn, lé ọ̀nà ẹ̀sìn. Tẹ́ bá wo dáadáa lásìkò yìí, tàbí ká sọ wípé ohun tí àwọn òbí ń gbìn sọ́mọ wọn lọ́kàn, ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń gbìn sí wọn lọ́kàn, ó ń pọ̀ lápọ̀jù. Ìmọ̀le mùsùlùmí aníkékeré ní ìmọ̀le tí kọ́mọ rẹ̀ lẹ́sìn ìgbàgbọ́, tí wọ́n ti fẹsẹ̀ ọmọ wọn lé ọ̀nà ẹ̀sìn láti kékeré.
Now, bọ́mọ bá ti ń dàgbà, tó ti ń gbédè, tó ti ń sọ̀rọ̀, nílànà mùsùlùmí ni yóò ti bẹ̀rẹ̀ sí ní máa lọ ilé kéwú. Bí bá ti ń jáde ilé ẹ̀kọ́, yóò gba ilé kéwú lọ. Bí bá ti ń jáde ilé ẹ̀kọ́, yóò gba ilé kéwú lọ, yóò ṣe wòlímọ̀ lórí wòlímọ̀. Ọ̀n ti kìrìsìtẹ́nì náà, láti kékeré ni wọ́n ti máa mú lọ ṣọ́ọ̀ṣì, Sunday school, ilé ẹ̀kọ́ àwọn ọmọ kékeré àbí ilé yàrá ìsìn fún àwọn ọmọ kékeré, wọ́n ní children chapel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń gbin ọ̀rọ̀ ẹ̀sìn sí wọn lọ́kàn lóòótọ́, ṣùgbọ́n tèmi àtẹ̀yìn bá jókòó, tá a wò ó, tá a rò ó dáadáa, á rí wípé pàpà síbẹ̀síbẹ̀ náà bá ṣe ṣẹ̀sìn tó, àyípadà kankan ò fi gbogbo ara dé bá wa. Àwùjọ wa ò torí ẹ̀ kó tòrò. Ibẹ̀ láti ráwọn ọmọ primary school tí wọ́n ń ṣe secret cult. Ńbẹ̀ láti ráwọn ọmọ secondary school tó jẹ́ wípé wọ́n ní joint tí wọ́n ti mu gbó, wọ́n ní joint tí wọ́n ti mu pàrágà, wọ́n ní ẹgbẹ́ òkùnkùn tiwọn tí wọ́n ń ṣe. Ọmọ tó jáde secondary tàbí jáde secondary school, iṣẹ́ iṣẹ́ kò ní kọ́, òwò òwò kò ní kọ́, oko oko kò ní lọ. Wọ́n fẹ́ tẹ̀ka káwọn náà wórówó. Now, òbí ló nípa tó pọ̀ jù ń bẹ̀. Like majority òbí ni wọ́n ń bímọ pamọ́jọ bí ẹ̀dá nìkan, bùkátà gbégbọ́ lórí ọmọ, bá a ṣe sanwó iléèwé ọmọ, because mo láǹfààní àti sọ fún wípé lónìí nílẹ̀ tòní tọ́mọ́, ọ̀pọ̀ nínú àwọn ọmọ tí ń lọ sílé ẹ̀kọ́ gíga ńlọ jẹ́ pé àwọn ni wọ́n ń ránra wọn lọ. Lóòótọ́, a lè sọ wípé àwọn òbí tó yẹ kó rán wọn, wọn ò ní lọ́wọ́ ni. Àwọn òbí kan wà tó jẹ́ wípé iṣẹ́ wọn kò tó jẹ́ débi pé yóò tó rán ọmọ nílé ẹ̀kọ́. Lóòótọ́ ni wípé gbogbo nǹkan tó gbówó lérí gọbọi, ó fa sábàbí tí ọ̀pọ̀ òbí tí a wò fi kájúlù fún wọn. Pàpà síbẹ̀síbẹ̀ náà, ohun tó bá jẹ́ ojúṣe òbí, àní gbé fúnjọba. Why? Ọ̀pọ̀ òbí ló mọ̀ wípé kò sí agbára púpọ̀ láti rán ọmọ púpọ̀ nílé ìwé, ṣùgbọ́n tí wọ́n ń bímọ púpọ̀. Majority àwọn olówó ọlọ́rọ̀ tí wọ́n lágbára láti rán ọmọ púpọ̀ nílé ìwé ni wọ́n ń bí ọmọ péréte. Ìdí ni wípé wọn ò nígbàgbọ́ nínú ọmọ bẹ́ẹ̀rẹ́. Yorùbá ní ọmọ bẹ́ẹ̀rẹ́, òṣì bẹ́ẹ̀rẹ́, ìṣẹ́ ò ní mọ́kọ láyà kọ́mọ̀ràn mọ́. Eléyìí play huge role nípa yahoo yahoo tó gbòde kan, and if care is not taken, orí Sofiat òun ni wọ́n gé kúò. Ṣe rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ níbi tí arábìnrin kan láti Èkó ó lọ sí side Òkè Ògùn yẹn, ó wá ọ̀rẹ́kùnrin tí wọ́n jọ pàdé lórí íńtánẹ́ẹ̀tì lọ, tíyẹn fi pa, tó fi pín ẹran ẹ̀ kélekèle, tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tó lọ bo apá mọ́, ọ̀tọ̀ níbi tó lọ borí mọ́, ọ̀tọ̀ níbi tó lọ bo àwọn ẹ̀yà ara míì mọ́, tí àṣírí padà tú nígbà yẹn tí wọ́n gbélé arákùnrin ọ̀hún lọ́wọ́. Fídíò rẹ̀ ò ṣeé fi hàn. Kí wá ní nǹkan tó prompt mi nípa tọ̀rọ̀ Sọ́líù, Sofiat, Waris, Abdulgafar, Mustakim àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó ní nígbà tí wọ́n mú ìkan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn lọ síbi tí wọ́n tọ́jú òkú Sofiat sí. Inú ilé ọ̀hún, inú ilé oníyàrá púpọ̀ ni. Mi ìmọ̀dí tó fi dark tó bẹ́ẹ̀, bóyá alẹ́ ni. Inú ilé tí wọ́n gbé òkú ọmọbìnrin ọ̀hún sí, wọ́n ti window ẹ̀, gbogbo ẹ̀ ló ṣókùnkùn dodo. Kò sí béèyàn bá jorí ahun. Bọ́ ọ bá wo fídíò yẹn, tó o bá já mi sójú, a jẹ́ pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé tómi jó gbójú rẹ mọ́. Why? Ìgbà wọ́n so bọ̀bọ́ yẹn lọ́wọ́ sẹ́yìn, wọ́n ní ó sílẹ̀kùn, ó náà ti dè lọ́wọ́ wọn bá sílẹ̀kùn. Inú àpò rice, àpò tí wọ́n fi ń pack rice yẹn, ó ní wọ́n di odidi ọmọbìnrin ni wọ́n dì í sí láì lórí. Wọ́n ní kó tu, ó ní wọ́n ti dè lọ́wọ́, wọ́n bá tú ọwọ́ ẹ̀. Tóun bá tu, òun ò ní lè gbé sínú àpò mọ́. Wọ́n ní kó tu. Ó yí arábìnrin yìí sílẹ̀. Tẹ́ bá ti wọnú ilé yẹn, nínú àpò tí wọ́n dì í sí, ẹ ti máa rí ẹ̀jẹ̀ ńlẹ̀ rẹ́gẹ́dẹ́. Béèyàn bá jorí ahun, èèyàn máa sunkún. Béèyàn bá jẹ́ abiyamọ, èèyàn ó ràrò jinlẹ̀.
Pé bo láyé lọ, ibo láyé dé dúró, kí láyé ń wá, kí là ń wá láyé, ayé tá a bá láyé tá a padà fílẹ̀ sáyé, kí ni tó bọ́ sọnù láyé tá à ń wá káàkiri? Gbogbo owó tó wù kí ẹ̀dá ó ní láyé, nǹkan méjì tàbí mẹ́ta náà ni. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, yó sọ pé òun fẹ́ kọ́lé. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, yó sọ pé òun fẹ́ ra mọ́tò. Lọ́dọ̀ tèmi, agídí ò sí kọ́lé. Ìwé mọ́jẹ́ kó yé wa wípé bí Ọlọ́run ò bá kọ́ ilé náà, kọ́lékọ́lé ń ṣe lásán ni. With that, agídí ò sí kọ́lé. Ẹni tọ́lọ́run ò bá kọ́lé fún òní kọ́lé. Bákan náà ni mọ́tò gígùn, kò sẹ́fi tìpátìkúùkù gùn. Now, ẹ jẹ́ ká wá wò ó dáadáa. Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin bẹ̀rẹ̀ láti age of 17 years sí 20 years. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa, kí wọ́n tó rò ó débi pé àwọn máa pààyàn yóò di owó lọ́kàn gbogbo ayé. Wọ́n ní babaláwo tó rán wọn ṣẹ́ tàbí tí ọba wọn parí iṣẹ́ ọ̀hún, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nínú àlàyé tí àwọn guys yẹn ṣe. Ohun tí wọ́n sọ ni wípé lórí Facebook làwọn wà, lórí group kan, níbẹ̀ làwọn babaláwo kan wà ni wọ́n ti ń sọ àwọn nǹkan táwọn ó ṣe. Táwọn bá ti pa, káwọn ó jó orí ẹ̀, káwọn máa fi mu mílìkì láràárọ̀. Báwo ni mílìkì àti ìjó orí yóò ṣe yí padà sówó? Ìkankanú wọn mọ̀. Now, ìgbà tó yí arábìnrin ọ̀hún sílẹ̀ láìsí orí ẹ̀ níbẹ̀, báwo lẹ ṣe pa? Ẹnìkan wọ́n dì lórí mú. Ẹ̀yàn béèrè lọ́wọ́ Sọ́líù tó jẹ́ boyfriend Sọ̀líàtì gangan. Ẹ ó lóun ọmọ ìgbà tán pa ẹnìkan mọ́bẹ lọ́wọ́, ẹnìkan ṣe kinní kan, ọmọ yẹn ọmọgbà tó wí ọ̀bẹ jáde. All those things, kò sẹ́lẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀, kò sẹ́lẹ̀ tó mọ́pọlọ wá nínú nǹkan tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ọ̀bẹ ti gé mọ́ lọ́wọ́ ọmọ sábẹ́nu, ọ̀bẹ ti jí sí ọwọ́ ẹ̀. Kò sí ń yòówù ká lè ṣe fún Sọ́líù, Waris, Mustakim àti Abdulgafar. Sọ̀líàtì ti kú. Ọmọ ń kángun síwájú ra wa lọ. Àwọn òbí ẹ̀ ni wọ́n ṣọ̀fọ̀, àwọn aráalé ẹ̀ ni wọ́n pàdánù. Lóòótọ́ lọmọbìnrin yóò rìnrìn anùmọ́dárò ọ̀sán ńlé níbi tí ń lọ. Now, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò náà. Ṣé ẹ gbọ́ ti bọ̀bọ́ tó ń pa girlfriend ẹ̀ tó yọ ojú ẹ̀ méjèèjì lọ? Now, kí n má kúrò lórí ọ̀rọ̀ tó gbé mi wá gangan, ọ̀rọ̀ tàwọn Sọ́líù ń ló gbé mi wá pẹ̀lú ọjọ́ orí wọn ní concern mi, age of 17 sí 20. Ó yẹ kí wọ́n wà ní time tí wọ́n fẹ́ ṣe WAEC láti jáde kúrò ní secondary school. Now, ẹ jẹ́ ká gbéra wa, kí ni tí wọ́n fẹ́ fowó ṣe? Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, kò sí ọmọ ìyá kan náà nínú wọn, that is, ìyá ọ̀tọ̀ọ̀tọ̀, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn. Sí àwọn mẹ́rẹ̀ẹ̀rin níyà àwọn òróúnjẹ fún wọn, ní bàbá àwọn òróúnjẹ fún wọn, ní wọn lè sanwó iléèwé wọn. Ṣé tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tàbí kan nu wọn tó bá gbé mọ́tò délé, kí ni ìyá, kí ni bàbá sọ? Òye tó yé mi ni wípé àwọn ọmọ yìí, range wọn, tán bá ti ń ṣiṣẹ́ láabi tàbí tí wọ́n fẹ́ yanṣẹ́ láabi yìí láàyò, wọ́n bá ìyá jà, wọ́n bá bàbá jà, wọ́n lọ máa gbélé ọ̀rẹ́ tàbí kí wọ́n lọ dágbalé, so that ojú ò ní tó wọn. Tàbí èyí tó bá wà nílé ẹ̀kọ́ gíga, ó lè sọ pé ó wà nílé ẹ̀kọ́, wọ́n lè ti lé kúrò níbẹ̀, ó lè má lọ class, but lọ́dọ̀ àwọn òbí, ọmọ mi wà nílé ẹ̀kọ́. Do you know, wọ́n tún padà mọ́ béèrè owó oúnjẹ nílé, kẹ́ ẹ má bàa sọ wípé ìgbà tí wọn ò ti béèrè o, wọ́n rí nǹkan míì jẹ nìyẹn. Now, gẹ́gẹ́ bí mo ti sọ, ọ̀pọ̀ lọ́wọ́ àwọn òbí, like àwọn òbí kan ń bẹ tí wọ́n support Àwọn nǹkan táwọn ọmọ wọ̀nyí ń ṣe lọ́kàn wọn, àwọn akátá wọ́n ti jẹ ìran baba ńlá baba wọn lówó. Àwọn ọmọ àwọn ó wá fẹ́ bá wọn gbà á kó lọ́wọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, irúfẹ́ àwọn ọmọ báwọn yìí, kí ni tí wọ́n dà lọ́la? Kí ni tí wọ́n jẹ́ lọ́la? Owó tí wọ́n ń wá yìí, ṣé yóò bá wọn kalẹ̀? Wọn ò rò bẹ́ẹ̀. Fàájì ojú ẹsẹ̀ ò ní wọ́n fẹ́ jẹ, owó ojú ẹsẹ̀ ò ní wọ́n fẹ́ ná. Ẹ̀sìn iwájú ni tẹ̀yìn wò ó sáré. Dangote, Mike Adenuga, Ọ̀tẹ́dọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n dolówó lónìí. Dèjì Adeleke, bàbá Davido, wọ́n jẹ́ olówó lénìí. Kò sí nínú wọn tó pààyàn sówó. Ọgbọ́n orí wọn láti ṣe business kátàkárà ó ní wọ́n fi di olówó tá a fi ń wò wọ́n lókè lónìí, tá a fi ń fi ọlá tiwọn tọrọ. Lóòótọ́, iṣẹ́ àṣekára lè dá fi dọlọ́rọ̀. A lè wo wípé lórílẹ̀‐èdè tá a wà yìí lónìí, kò sí bí ẹ̀dá ṣe ṣe sí àṣekára tó àti dọlọ́rọ̀ rẹ̀ yọ ó slim. Ibi tí ó ti kan ìjọba nìyẹn. Kí lọ́kàn ìjọba? Ìjọba tí ń bẹ lóde àtàwọn tó ti wà sẹ́yìn, kò síjọba tó ń dáṣẹ́ sílẹ̀ mọ́. Àwọn ìjọba tó ti wáyé láyé 1950 kìíní kan, 90, early 1960s, àwọn yẹn ni wọ́n ti dálé iṣẹ́ sílẹ̀ sẹ́yìn. Gbogbo ìjọba tó ń bẹ lóde lónìí tàbí tó ti ń wà, kò sílẹ̀ tó ń dálé iṣẹ́ lẹ̀ mọ́. Majority àwọn iléeṣẹ́ tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ti fold up. Majority wọ́n ti sá kúò níbí lọ sórílẹ̀-èdè míì, bóyá látàrí àìríná lò, látàrí àìríná ṣiṣẹ́, látàrí owó àti kó nǹkan èròjà iṣẹ́ wọn wọlé tó gbẹnu sókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látàrí eléyìí, ilé ẹ̀kọ́ ń produce graduate lójoojúmọ́, wọn ò wá iṣẹ́ tí wọ́n ó ṣe fún wọn. Ẹ wá ní kí adigunjalè ọmọ pọ̀ sí i. Day in, day out ni wọ́n lu àwọn èèyàn ní jìbìtì. Day in, day out ni wọ́n ń dáná. Day in, day out ni wọ́n ń jiyàn gbé béèrè ransom. Ojoojúmọ́ òun náà ni àwọn security agent ni wọ́n arrest, ni wọ́n ambush. Síbẹ̀ kò tán. Ibi tíjọba ti ní ipa láti kó tàbí tí wọ́n ti kópa tí wọ́n nìyẹn. Àwọn tó ń ṣe WAEC lọ́dọọdún, wọ́n níye mélòó ní pass nínú wọn? Àwọn tí ò pass yẹn, kí ni fate wọn? Ìjọba tá a ní kì í ṣèjọba tó ní ètò fún ọ̀dọ́, fún arúgbó, fún obìnrin àti fún ọkùnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ní ètò fún èwe. So ibi tí gọ́ọ̀mẹ̀ntì ti nípa tiẹ̀ láti kó nìyẹn. Bákan náà, ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ kíkó ó pẹ̀lú nǹkan tó ń ti àwọn ọ̀dọ́ sí owó kíákíá tí wọ́n fi ń gbéni sowó, báyé ẹgbẹ́ ara wọn jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ẹgbẹ́ kíkó pẹ̀lú majority àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n ti ń ṣe yahoo, tí wọ́n ti ń gbowó gbowó, wọ́n á máa sọ fáwọn tó kù, "So mọ iye tí mo gbà lánàá? So mọ iye tí mo gbà ń jẹta?" Ìyẹn ló ń ru àwọn tó kù sókè tí àwọn náà fi ní lọ́kàn láti ṣerú ẹ̀. Àwa tètè kíyèsí. Ṣé wọ́n ní àìtètè pẹ̀kan rókò pẹ̀kan rókò ní kéńké ní fi dàgbà tí fi ń béèrè ẹbọ. Ó ti wá dàgbà báyìí, ó ń béèrè ẹbọ lọ́wọ́ wa, kò wá béèrè ẹbọ kékeré. Wọ́n ń pa àwọn kan ní ẹ̀ló bàbá. Àwọn yẹn, fóònù lásán làwọn fi ń call. Wọ́n láwọn náà máa foògùn bánú.
Bọ́n bá ti gbé fóònù, wọ́n sọ̀rọ̀ bí àgbàlagbà. Wọ́n lè sọ pé àwọn send káàdì sórí fóònù yín. Wọ́n wá ní àgbàlagbà ló fẹ́ send ẹ̀ sẹ́nìkan kọ́tà kó fi sowó mọ́tò wálé, wọ́n fẹ́ ṣe nǹkan kan lé. Wọn ò tí ì ní send káàdì yẹn o, ṣùgbọ́n ní kété tẹ́ ẹ bá ti drop, ẹ máa wá rí káàdì yẹn. Ẹ̀yin náà wàá fẹ́ so nínú re ń pé à káàdì tí bàbá yìí sọ wípé yóò wọlé tán láwọn send ńlọ ẹ̀sẹ̀ wọlé yìí o, ẹ fẹ́ send ẹ̀ padà sí wọn pé bàbá, mo ti rí káàdì tẹ́lẹ̀ send o, mo ti bá yín send ẹ̀ padà. Wọ́n wàá pè é padà láti dúpẹ́. Ibi tí wọ́n ti ń wọlé sáwọn èèyàn lára nìyí. Àwọn yẹn ni wọ́n ń pè ní "Hello bàbá, hello bàbá." Tẹ́ bá ti pè wọ́n kan, ẹnìkan náà ni o, ọmọ kékeré náà ni o. "Hello, ọ̀ka ìlà ọmọ mi, èmi ọmọ pò lóòótọ́ bíi ti yín báyìí sì kù láyé. Ó rí káàdì tí mo send o, ọmọ mi kan ní ń bẹ lájò, a sì fẹ́ sọdún fa ńlá ìránṣẹ́ sí pé kọ́tà kó eré ń wọ mọ́tò wálé. Àwa ṣèṣì send ẹ̀ sórí nọ́mbà yín, ẹ sì bá ní dá padà. Yóò dáa fún ọ o, gbòrògbòdò ayé òní lù fún ọjọ́, ẹni ẹlẹ́nu òní kéré iṣẹ́ tó ṣe sọ wá rèyí tó ṣe yìí, oore ńlá ló ṣe mí, ó sì wù mí kẹ́mi náà ò sí ọ lóore. Tẹ́wọ́, wọ́n ṣàdúrà fún ọ. Wọ́n bá ṣàdúrà yẹn tán, wọ́n á wá ní ẹbọ kan yọ sí ọ káwọn ọbọ ṣe. Púpọ̀ nínú àwọn tó ń ṣẹ̀lú bàbá wọn á mọ̀ mọ̀ọ̀yàn tàbí mọ ẹni tó mọ̀ọ̀yàn, wọ́n mọ̀ṣẹ́ tó ń ṣe. Wọ́n lè pé Èkìtì làwọn ti ń sọ̀rọ̀, kọjá wípé ẹ̀kúlé lé yín ni wọ́n wà. Wọ́n lè pé Oǹdó làwọn ti ń sọ̀rọ̀, kọjá Òṣogbo ni wọ́n wà. Ibi tí wọ́n bá ti ń sọṣẹ́ tó ń ṣe, ibẹ̀ lẹ̀rú ó ti bọ̀ wípé ah, láì bá mi gbé. Ibẹ̀ táwọn tọ́pọ̀lọpọ̀ èèyàn ti ń kó sí wọn lọ́wọ́ nìyẹn. Owó tí wọ́n ń rí ń bẹ̀ ni wọ́n fi ń gbélé ayé wọn, wọn ò sì dẹ́kun ẹ̀. Now, àwọn tó wá graduate tiwọn síbi ká jìyàn gbé, ká gba ransom, àwọn náà risk life wọn. Now, àwọn tí wọ́n wá ń pààyàn yìí ń lọ wá burú jù. Majority àwọn tí wọ́n dẹ̀ ń pa, obìnrin ni wọ́n. Àwọn tí wọ́n ń pọkùnrin, àwọn jẹ́ bí ọ̀rẹ́ àwọn ọkùnrin yẹn. Ó ṣeéṣe kó jẹ́ ọ̀rẹ́ tí wọ́n ti ṣe lóore rí, àwọn náà ni wọ́n tún padà gbẹ̀mí ẹni tó ń ṣe wọ́n láàánú. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ló ti wáyé. So òbí nípa tiẹ̀, ìjọba nípa tiẹ̀, ẹgbẹ́ kíkó ó nípa tiẹ̀. Àwọn ẹgbẹ́, àwọn ọ̀rẹ́ ni wọ́n ń kọ́ ọ̀rẹ́ wọn bí wọ́n ti ń ṣe é. A ti sọ nípa tàwọn ọmọ mẹ́ta tí wọ́n kù ní Delta wá sí Benin, àwọn ọmọ ọdún 16, 14 sí 16, 17, táwọn náà sọ pé àwọn fẹ́ wá kọ́ yahoo. Wọ́n wá láwọn ò ṣe yahoo plus o, yahoo àwọn fẹ́ máa press press ni o, kò ń ṣe yahoo plus o. Now, àwọn Sọ́líù, gẹ́gẹ́ bí mo ti sọ, kí ni tí wọ́n fẹ́ fowó ṣe at that age? Owó ilé wọn fẹ́ san ni, owó iléèwé ọmọ wọn fẹ́ san ni, kí ni bùkátà tó ya sí wọn? So òun ni mo fi sọ wípé ẹgbẹ́ kíkó ó nípa tí ń kó ń bẹ̀. Bákan náà ni social media, internet generally. Kò sí tí ẹ̀dá ń wá lórí íńtánẹ́ẹ̀tì tí ò ní rí, either good or bad. Lórí Facebook, ọ̀pọ̀ ọ̀pọ̀ ti pàdé ara wọn tí wọ́n ti ṣe orí àtàǹfààní ńlá fúnra wọn. Do you know pé lórí Facebook, ọ̀pọ̀ ti pàdé ara wọn tí wọ́n ti ṣèjàmbá fúnra wọn? Ọ̀pọ̀ ti fọ̀nà ọ̀la hàn yàn látòrí Facebook, látòrí social media. Ọ̀pọ̀ ti ti orí social media pàdé ẹni tí yóò ṣe é láàánú. Ọ̀pọ̀ obìnrin ti pàdé ọkọ alálùbáríkà lórí social media.
Wọ́n dẹ̀ ń gbé ọ̀pọ̀ lórí social media, wọ́n ń gbé wọn àgbéjúlẹ̀ bí ọmọdé gbéwé ẹgẹ́lẹ́ ni wọ́n fi wọ́n ṣe lórí social media náà ní tí kálukú bá fẹ́ ní kálukú máa rí. Ẹni ó bá fẹ́ kọ́ ẹ̀kọ́ sí, ó ń bẹ lórí social media. Ẹ̀ ń bá fẹ́ kọ́ ìwà búburú, ó ń bẹ lórí social media. Ẹ̀ ń táyé ẹ̀ ọ́ da, ó ń bẹ ń bẹ. Ẹ̀ ń táyé ẹ̀ ọ́ bàjẹ́, ó ń bẹ ń bẹ. Ẹ̀ ń tí wọ́n tàn pa, ó ń bẹ ń bẹ. Ẹ̀ ń tí wọ́n tàn yàn pa, ó ń bẹ ń bẹ. Ìní mo fi sọ wípé ntí kálukú bá ń fẹ́ ìní kálukú máa rí. Effort, energy, ọpọlọ táwọn ọmọ tó ń ṣe yahoo yahoo yìí tí wọ́n ń lò, tí wọ́n bá lò sí ọ̀nà iṣẹ́ gidi, yóò padà tó ṣe wọ́n láǹfààní, bẹ́ẹ̀ náà yóò dẹ̀ bá wọn kalẹ̀. A ti máa ń sọ wípé kò sí excuse fún success tàbí failure. Tó o bá fail, ó wù ọ́ láti fail ni, because nínú ìdàgbàsókè ni failure wà. Bó o bá fail, ò lè mọ̀nà láti rise padà. Ṣùgbọ́n kéèyàn ó ṣubú kó fẹ́ dìde lójú ẹsẹ̀, ó ṣeé ṣe kó má lè dìde. Ẹni ó bá ṣubú, ó gbọ́dọ̀ nígbàgbọ́ nínú bíbẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ padà. Àwọn òbí tọmọ wọn hùwà bàjẹ́ wọ̀nyí tí wọ́n encourage wọn, irú wọn la máa ń sọ wípé ọmọ ògè létí jẹ lẹ́yìn wá ọ̀la, because láyé ìgbà náà wọ́n. Ṣùgbọ́n kí n tó máa lọ, mo fẹ́ bá màmá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ àtàtà, ọ̀rọ̀ tó ṣe kókó. Pẹ̀lú omijé lójú ni màmá fi ń bọ̀. Ó gbẹ̀nù sí i létí, ó fẹ́ bá sọ̀rọ̀, ó gé màmá létí, ariwo ta, òkìkí kan dọjà. Ọmọ ní ẹ má ṣe pariwo o, ṣèbí láti kékeré ni mo ti ń ṣiṣẹ́ ibi, láti kékeré ni mo ti ń gbé wiri, màmá kò sọ fún mi, ṣe ló ń fò sókè tó ń fọwọ́ ra mí lórí. Èmi ò mọ̀ póun tí yóò dání, bí mo bá mọ̀ ǹbá ti jáwọ́ níbẹ̀. Èmi kò mọ̀, èmi ò mọ̀ póun tí yóò dání, bí mo bá mọ̀ ǹbá ti jáwọ́ níbẹ̀. Má jẹ́ ń jẹ̀bi láyé, má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ tó fún mi o, tó fi ṣèkẹ́ mi nílé ayé. Ẹlẹ́dàá mi, mo ń bẹ̀ ẹ́ o, má jẹ́ ń jẹ̀bi lórí wọn. Nígbà tí àwọn òbí dá ó nìyẹn o. Nígbà tí àwọn òbí ń ro ẹ̀yìn ọ̀la pẹ̀lú nǹkan tí wọ́n ṣe pẹ̀lú àwọn ọmọ, kì í ṣe láyé ìsìn táwọn òbí ò kíà lórí ọmọ mọ́. Now, àwọn òbí wọ̀nyí, wọ́n ti gbàgbé wípé n tí àwọn ọmọ yìí bá ṣe, orúkọ àwọn wà attach mọ́. Gẹ́gẹ́ mo ṣe sọ, òbí nípa tiẹ̀, ẹ rí orin tí à ń gbọ́ sétí òun, òun náà nípa tiẹ̀, because majority àwọn fídíò orin wọ̀nyí, bí kán máa kó dọ́là sókè, fọ́n dọ́là, fọ́n owó rẹpẹtẹ. Ọ̀pọ̀ nínú sinimá àgbéléwò tí wọ́n ń wò, wọ́n máa ń rí àwọn tí wọ́n ń ṣáájú owó, ṣògùn owó. Lọ́kàn wọn, wọ́n believe pé kinní yìí real, pé tí ó bá real, wọn ò ní fi ṣe sinimá. Meanwhile, sinimá làwọn yẹn ń ṣe, kì í ṣe torí pọ́pọ́ yóò real tàbí kò real. So àwọn tí wọ́n ń ṣe sinimá náà, àwọn náà nípa àtìpín ń bẹ̀ nínú báyé ṣe dà lónìí, bó ṣe jẹ́ wípé ìfẹ́ owó nìkan ló gbọ́kàn gbogbo wa. Àwọn olórin nípa àtìpín ń bẹ̀. Yes, wọ́n nípa àtìpín ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀sìn ní ipa àtìpín ń bẹ̀. Nílé ìjọsìn, wọn ò sábà kọ́ọ̀yàn ní ìwà mọ́. Majority churches nowadays, prosperity ni wọ́n ń preach, bó ṣe lè di millionaire, bó ṣe lè di billionaire. Àwọn olùṣọ́ àgùntàn, àwọn general overseer, àwọn bishops, majority wọn ló ní jet, ló nílé ńlá, ló ní mọ́tò ńlá.
Kò sí nǹkan tó bá dé ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti ń kà á jọ jù, kí ni wọ́n ń gbìyànjú láti kọ́ ọmọ ìjọ? Torí pé láyé àtijọ́ ń tá a gbàgbọ́ ni wípé èrè pásítọ̀ ọ̀run ló wà. Àwọn pásítọ̀ gan wá ń sọ nínú ṣọ́ọ̀ṣì lónìí wípé àwọn ò dúró de ọ̀run káwọn tó jèrè àwọn o, àwọn fẹ́ jèrè àwọn látayé lọ. Now, ẹ̀ ń kọ́ ọmọ yín pé kọ́mọ ṣẹ̀sìn, kọ́mọ ṣẹ̀sìn, kọ́mọ ṣẹ̀sìn. Ibi tẹ́ ẹ ti ń kọ́ kọ́mọ ṣẹ̀sìn náà lẹ ti ń kọ́ ní oró sí ẹlẹ́sìn kejì, lẹ ti ń sọ lójú ẹ̀ wípé ọ̀rá àwọn ẹlẹ́sìn kejì inú iná ni wọ́n ń lọ torí pé wọn ò ṣẹ̀sìn tọ́tọ̀nà. Inú ẹ̀ lẹ ti ń jẹ́ kó yé wọn wípé ẹ̀sìn tẹ́yìn ṣe nìkan ló wà lójú ọ̀nà. Ẹ ti ń gbé oríṣiríṣi nǹkan lẹ̀. Now, ẹ̀sìn pẹ̀lú àwọn ọmọ yìí nìsín, mùsùlùmí làwọn mẹ́rẹ̀ẹ̀rin. Majority àwọn tí wọ́n ń pààyàn ló jẹ́ kírísítẹ́nì. Yes, majority ilé ìjọsìn, àwọn tó jòlùdásílẹ̀ wọn ni wọ́n ń ṣáájò lọ́dọ̀ oníṣègùn, lọ́dọ̀ babaláwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kò síbi tí ṣe kinní ọ̀hún ò sí. Lára àwọn tó nípa àtìpín bẹ̀, òun náà làwùjọ tá a wà yìí. Why? Àwùjọ tá a wà yìí ló encourage àbí ní celebrate àwọn èèyàn tó lówó nìkan ni Yorùbá fi ní àgbàlagbà tí ń fọ́ níkà láì lówó lọ́wọ́, ẹ wí fún pápá ajá ní gbò. Náà fi kọrin pé olówó ló lóye, ẹnìkan yìí fòye lọ́ọ́ máa bè ṣe, olówó ló lóye. Béèyàn bá ti lówó lọ́ lónìí, wọ́n fi pò lọ́, wọ́n fòye lọ́, wọn ò fẹ́ mọ ibi tó ti rówó ọ̀hún. Ohun tí wọ́n fẹ́ ni wípé iye báyìí lọ́sàn-án o, bọ́ ọ bá fẹ́ ru oyè báyìí. N ò fẹ́ dárúkọ ìlú. Ìlú kan nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé béèyàn bá fẹ́ joyè, bọ́ ọ bá ti ní ₦10 million, wọ́n wá oyè jáde fún ọ. So owó àtolówó là ń celebrate. Àwùjọ wa ò celebrate iṣẹ́ àṣekára. Ẹni tó mọṣẹ́ ṣe, ẹni tó lọ́gbọ́n lórí, wọn kì í fi bẹ́ẹ̀ lówó tààrà láwùjọ tá a wà yìí. Nínú èèyàn tó yẹ kó lówó jù láyé, àgbẹ̀ jẹ́ kan ń bẹ̀. Why? Àgbẹ̀ ní fún èmi àtẹ̀yìn lóúnjẹ tá à ń jẹ. Ẹ̀yin fẹ́ de táì, èmi fẹ́ mọ́ fónífóní, mo fẹ́ ṣakọ. Mi ò sọ̀gbìn. Àwọn tí ń sọ̀gbìn yìí, wàhálà ńlá ni wọ́n ṣe kí wọ́n tó sanko, kí wọ́n tó sọ̀gbìn, kí wọ́n tó roko márùgbìn, kí wọ́n tó kórè, kí wọ́n tó rò rọjà lọ́tà. Àwọn ló yẹ kó lówó jù. Èèlò wà làgbẹ̀ ń rí lórí iṣẹ́ àgbẹ̀? Àwọn tó ń ṣiṣẹ́ àṣekára nìyẹn, because bí wọn ò bá roko márùgbìn, wọn ò ní rèrè jẹ́ ń bẹ̀. So àwùjọ wa ò celebrate àwọn èèyàn tó ní experience, tó nímọ̀. Irọ́ lọ́tà nínú àwùjọ tá a wà yìí, òótọ́ ọ̀tá ń bẹ̀. Òtítọ́ dọ́jà òkúta, owó lọ́wọ́ là ń rèké. Irọ́ lọ́tà ń bẹ̀, òótọ́ ọ̀tá ń bẹ̀. Àwùjọ tá a wà ló ti ń pariwo béèyàn ṣe fẹ́ lówó, béèyàn ṣe fẹ́ lówó, ṣùgbọ́n tí ò pariwo ọ̀nà téèyàn ó rìn, ibi téèyàn ó tọ̀, téèyàn ó fi dolówó ọ̀hún lọ́nà tí yóò bá òfin mu, lọ́nà tí yóò mú ìwọ ọmọlúàbí lọ́wọ́. Ìkọ̀ọ̀kan nu wa ńlọ́fẹ́ dọlọ́rọ̀ through iṣẹ́ àṣekára àti àtẹ́lẹwọ́ ẹ̀. Majority ń wo wípé àtẹ́lẹwọ́ ti máa pẹ́ jù, iṣẹ́ àṣekára kéèyàn ó tó ṣe, èèyàn ó ti fẹ́ darúgbó jàre, kó ń sáré gba short cut báyìí, kó ń sáré kó nǹkan tó ń wó kó jọ. Majority àwọn ọmọ tí wọ́n ń gun mọ́tò tó dáa jù nísìn, between 17, 18 sí 20 something years ńlọ́pọ̀ jù nínú wọn.
Ẹ lọ ilé ẹ̀kọ́ káàkiri. Kò sí ní tó bad béèyàn bá délé bówó. I mean, àwọn òbí rẹ ti ṣiṣẹ́ sílẹ̀ rẹpẹtẹ fún ọ láti jẹ, wọ́n wá ra mọ́tò sí ọ nídìí, kò sí ní tó burú ń bẹ̀. Ṣùgbọ́n ọmọ kọ̀làkọ̀ságbé, ọmọ kọ̀làkọ̀ságbé. Sorry.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàgbèlò sí, tómi pé lápèpá o. Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn, ọmọ ènìyàn.
Ṣé ẹ gbàgbé mo ní àwùjọ tá a wà, òun náà ni a ti ń pamọ́ jọ bí ẹ̀dá láì ní ní téèyàn fẹ́ fún wọn gẹ́gẹ́ bí oúnjẹ, kò sówó tá a fẹ́ fi tọ́ wọn. Bá a bá fẹ́ kí ìpànìyàn, ìjínigbé ó dínkù, ẹjọ́ bẹ̀rẹ̀ láti inú ilé wa, because àgbàlagbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yọ kẹtàn sáré. Time tí ọmọ rẹ̀ rìnrìnkúrìn, ò pé ṣàkíyèsí, ò gbìyànjú láti tọ́ sọ́nà lọ́kàn, ó believe wípé kọ́ máa ṣe lọ́jàre, ta lọ́mọ̀ bóyá o ní ọ̀yọ́lúwa rẹ̀ kúrò nínú ìṣẹ́, ó lè yọ kúrò nínú ìṣẹ́ lónìí, dá ọ̀ràn sí Ọlọ́run lọ́la, ó lè jẹ́wọ̀n ló ti padà lògbésí ayé rẹ̀ tó kù. Ńgbà wọn bá mú ó lè fa ikú òjijì báwọ̀ gan. So kí leléyìí túmọ̀ sí ni wípé à ń láti tún ìgbésí ayé àwọn ọmọ wa ṣe láti inú ilé wa lọ. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, ẹ máa fi ìwà ọmọlúàbí bọ́ wọn, ẹ máa fi kọ́ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí ni pé àwọn ni a pè ní ẹ̀yìn ọ̀la, the leaders of tomorrow. Ṣé leaders of tomorrow òun làwọn eléyìí? Ọmọ ọdún 17 tí ń gbé èèyàn pa tí ẹ̀mí ọ̀jọ́ lójú. Nígbà tí wọ́n bá fi dọ́gbọ̀n ọdún kọ́, kí ni wọ́n yà? So àwa òbí nípa tọ́pọ̀ láti kó láti dín àwọn ìwà ìbàjẹ́ wọ̀nyí kù. Now, mo ń gbìyànjú àti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa Mazi Nnamdi Kanu, IPOB, Indigenous People of Biafra, àti àwọn kí lorúkọ wọn, àwọn Ndigbo. So nípa iṣẹ́ tí Nnamdi Kanu rán sí àwọn IPOB, kí ni iṣẹ́ tó rán? Kí ni iṣẹ́ tí wọ́n jẹ́? Wọ́n ní àwọn wà open, we are open to peaceful engagement with federal government, IPOB. Mo mọ̀ wípé ẹ̀yin náà ti gbọ́ nípa ẹ̀. Kí ni tí mo fẹ́ sọ? Kí ni tí mo fẹ́ nà yẹ́ ẹ̀? Òun ni wípé Nnamdi Kanu, wọ́n mú rí àmọ́ orí kò yọ, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀, ó sá kúrò ní Nàìjíríà, ó forílẹ̀-èdè lákọ̀ọ́kọ́ wọ́n kọ́ sọ pé ó lọ sí Israel, ṣùgbọ́n later la gbọ́ pé ó wà ní United Kingdom. United Kingdom ló ti lọ sí Kenya. Kenya ni wọ́n ti gbé dé Nàìjíríà. Bó ṣe ṣẹlẹ̀ Kò yé mi, kò yé ẹ̀yin, kò yé Nnamdi Kanu, ṣùgbọ́n bá rẹ̀ ní Nàìjíríà. Ó wà unconscious tó fi dé Nàìjíríà ni. Ó ti dé Nàìjíríà kó tó mọ̀ wípé wọ́n gbé òun dé Nàìjíríà. Àwa ń sọ bí àwàdà bí àwàdà wípé Nnamdi Kanu, kò sí agbára tó fẹ́ mú kó níbi tó wà yàtọ̀ sí òfin. Ṣé ẹ̀ yára gbàgbé?
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, Gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Lórí ọ̀rọ̀ wọn ọ̀dọ́ tá à ń sọ, tẹ́ ẹ bá wò ó dáadáa tàbí tẹ́ ẹ bá rántí tàbí tẹ́ ẹ bá gbọ́ nípa rẹ̀ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì wọ́n arrest àwọn guys 12 kan. Àwọn ọ̀dọ́ náà ni o. Iṣẹ́ kí làwọn eléyìí ṣe? Àwọn eléyìí a máa jalè, kì í ṣe pé wọ́n ń gbégi dáná. Hostel àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ wọn ni wọ́n máa ń lọ fọ́ káàkiri.
Ènìyàn.
Ìgbà tí wọ́n máa confess, wọ́n jẹ́wọ́ àwọn ibi tí wọ́n ti ṣe ọṣẹ́, àwọn nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, ibi tán ti rape àwọn obìnrin, ibi tí wọ́n ti tọ́jẹ́ pé wọ́n ti pa ọdẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ náà ni wọ́n kà.
Ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó.
Àkàndá, kí n tó brief nípa ẹ̀ díẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ti àwọn IPOB yẹn.
Ènìyàn ọmọ.
Òun ni mo fi sọ wípé nígbà tá a sọ̀rọ̀ nípa ẹ̀, ohun tẹ́mi Àkàndá sọ ni wípé agbára kankan ò lè gbé kúrò níbẹ̀ bí kì í ṣe òfin. Bẹ́ẹ̀ náà ni mo ṣe sọ nípa ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho táwọn èèyàn gbà sódì.
Ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn yẹ.
Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí wípé nílẹ̀ Yíbò, Anambra, Imo State, àwọn IPOB gbìyànjú. A lè sọ wípé àwọn ni Yorùbá ń wò nínú ìjìjàǹgbara fún ìjọba ara ẹni tá a mọ̀ sí self determination. Majority nǹkan tí ìran Yorùbá ò ní làwọn ní. Ibi tí àwa ò lè gbìyànjú dé làwọn ti gbìyànjú débẹ̀, tí wọ́n ti kọjá bẹ̀. Pàpà síbẹ̀síbẹ̀ náà, apákún wọn, torí pé gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ṣe sẹ́yìn, béèyàn bá lòun lè produce àwọn ajìjàngbara 10,000, káfíńsì example, ìjọba ready láti produce 100,000 tí wọn ò dẹ̀ ní mọ̀ wípé àwọn produce ẹ̀, àwọn fi kalẹ̀. Now, gbogbo tó lọ ní Anambra, tó lọ ní Imo, ọ̀tún pàdánù, òsì pàdánù, ṣùgbọ́n owó a máa dùn ẹnìkan jẹ́ nìkan lọ. Ká ní kò ní sí ìjókòó papọ̀ later, èmi náà ò bá sọ wípé ibi téèyàn bá lè jáde ní kó máa jà lọ, ṣùgbọ́n kán pààyàn 5 million lónìí, á jókòó yí tábìlì po lọ́la náà ni. Ńlá fi ń pé gbogbo ọ̀nà yòówù tá a bá gbà láti gba ìjọba àdáṣe fúnra ẹni, self determination, kájẹ́ ọ jẹ́ ìlànà tó bá òfin mu. Kò sọ́nà tá a fẹ́ fi gbà á tí ò ní fàyè referendum sílẹ̀. Kò wá sí referendum tẹ́ fẹ́ ṣe tí gọ́ọ̀mẹ̀ntì country yín ò ní lọ́wọ́ sí i. Àwọn ibi tá a ti ní a lè bájọba jà òun lélẹ́yìí. Now, kò sí agbára tó lè gbé Nnamdi Kanu kúrò níbi tó wà yẹn yàtọ̀ sófin. Wọ́n fẹ̀sùn kàn síwájú sí ni. Níbẹ̀ ni mo ti ṣàlàyé pé lọ́dún tó lọ, ẹ̀yin wà wí ẹ̀, kì í ṣe pé mo ṣàlàyé gan, àjọ wà wí ẹ̀ páwọn àgbààgbà ńlẹ̀ Yíbò wọ́n tọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lọ. Ọmọ wa tẹ́ ẹ mú, ẹ bá wa fílẹ̀. Kí ò bá ní sẹ́ràn sẹ́ràn, àmọ́ lẹ́ni tí ń jẹ́wọ́ fún èèyàn, máa ń lẹ́ni téèyàn máa ń tijú ẹ̀. Lára àwọn tó lọ, bàbá kan ń bẹ níbẹ̀, is either kó jẹ́ 93 or 94 years. Now, ńgbà tí wọ́n sọ fún Buhari, ohun tí Buhari sọ ni wípé ntẹ́ ẹ bá wá lé, ó sì lágbára, but I will consider it. Bí èèyàn bá sọ pé "I will consider it", ó túmọ̀ sí wípé yọgbà bẹ́ẹ̀, àbí ó ti fi wọ́n lọ́kàn balẹ̀. Ìrètí every one of us tó gbọ́ngbà náà òní wípé láàrin ọ̀sẹ̀ kan, oṣù kan, oṣù 2, wọ́n á release Nnamdi Kanu.
Now, kò sí nǹkan méjì tó lè gbé Nnamdi Kanu jáde. Ẹ quote mi anywhere. Ìgbà táwọn bàbá yẹn ti lọ bá Buhari, ntí Buhari máa sọ fún wọn ni pé ẹ persuade ẹ̀ kó jọ̀wọ́ Biafra ìjàngbara, kó sọ pé káwọn ọmọ ẹ̀ kan jogun ó sinmi. Àwọn yẹn máa sọ fún Nnamdi Kanu, Nnamdi Kanu ò ní lè jọ̀wọ́ ẹ̀ easily ń pé kó sọ pé káwọn ọmọ ẹ̀ kí wọ́n jogun omi, tàbí kó sọ pé torí kán lè release òun pé kán sinmi. Yóò mọ̀ fọkàn sí ìtìjú. Ohun táwọn èèyàn kan mọ̀ ni wípé bí ẹ̀dá bá ń bẹ̀rù kójú ọmọ tìun, tá à ń sáré kójú ọmọ tìyàn, kójú ọmọ tìyàn, bójú bá tìyàn, àdúrà kámọ́kù ńlókù tí èèyàn mọ̀ gbà, eré kéèyàn mọ̀ kú lókù tí ọmọ sán. Kò sẹ́ni tí ń jìjàǹgbara nínú àtìmọ́lé àfi tí ẹ̀dá bá tó jáde. Ńlá fi ń sọ wípé safety first ni mo fi sọ̀rọ̀ gba olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nímọ̀ràn lọ́jọ́ náà lọ́hùn-ún, táwọn èèyàn kan fi jáde tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní instigate, castigate mi. Ó gbowó ni, ó ṣe báyìí ni, ó ṣe báyìí ni. Meanwhile, òótọ́ ọ̀rọ̀ tó korókorò bí ìjogbo ni mo ti sọ yẹn. There is no other way tó lè gbé olóyè Sunday Igboho jáde kúrò níbi tó wà, tó lè gbé Nnamdi Kanu jáde kúrò níbi tó wà. You may take it or you leave it. Ẹ gbà mí gbọ́ o, ẹ gbà mí gbọ́ o, ẹ tẹ̀lé o, ẹ tẹ̀lé o, tèmi ni kí n sọ. Wọ́n fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho balance equation tí Nnamdi Kanu ni. Ọ̀dọ̀ wọn ni wọ́n ti ń jà fún òmìnira, self determination fún Biafra, ẹ̀tọ́ wọn ni. Ọ̀dọ̀ wa la ti ń jà fún òmìnira, self determination, Yorùbá nation, ẹ̀tọ́ wa ni. Ṣùgbọ́n wọ́n rí àwọn méjèèjì gẹ́gẹ́ bí adarí tí wọ́n lérò lẹ́yìn rẹpẹtẹ. Kò tó nǹkan, kò tó nǹkan ni wọ́n fojú wo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rérò lẹ́yìn ẹ̀ rẹpẹtẹ, làyà wọn jálẹ̀, rú bà wọ́n. Náà wá wò wípé ọmọkùnrin yìí, tá a bá tètè dá lọ́wọ́ kọ́, yóò ṣe wá níjàmbá, because yóò tọ̀nù àwọn èèyàn sí wa hàn ní járáàyè ṣe tiwa. Ṣé ẹ gbàgbé, ẹnikẹ́ni tí bá ń béèrè fún òmìnira tàbí jà fún òmìnira, ọ̀tá ìjọba ni, torí pé ìjọba ní ń múni sìn. Àwọn tí ń bẹ nínú ìjọba ni wọ́n ń múni sìn. Àwọn tó ń bẹ nínú ìjọba ni wọ́n fi wá sábẹ́ ìgbèkùn, fi wá sábẹ́ ìsìnrú. Wọn ò dẹ̀ fẹ́ jẹ́ ká jáde kúrò lábẹ́ ìsìnrú ọ̀hún. Kò rọrùn fẹ́ni tó gbọ́yàn pọ́wọ́ léèyàn lórí tàbí tó jẹ gàba lórí ìgbésí ayé èèyàn kó fẹ́ kéèyàn ó kúrò níbẹ̀. Wọ́n fẹ́ máa mú èèyàn sìn tẹ́mi ó fi jáde lẹ́nu onítọ̀hún. Tó bá possible kí wọ́n tún mọ́ mẹ́ni sìn. So wọ́n rí àwọn méjèèjì gẹ́gẹ́ bí olùdènà wọn láti máa rí wa tújẹ bí iṣu lọ. Ìgbà tí wọ́n ti wá mú Nnamdi Kanu tìmọ́lé, tilẹ̀ Yorùbá tún wá ń gbèrú sí day by day, day after day. Bólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣe ń lérò lẹ́yìn sí, ó ń kópa yà bá wọn. Now tí Nnamdi Kanu ti wà níbi tó wà, ìjàngbọ̀n ilẹ̀ Yíbò rọlẹ̀. Látìgbà tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ti wà níbi tó wà, á gbòmìnira, á ṣe báyìí nílẹ̀ Yorùbá, ó ti rọlẹ̀, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa lókù. Tó bá níbi tó ti ń rú sókè, ẹ̀jẹ̀ ń gbọ́. Ohun tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wò lélẹ́yìí, mo sọ kinní kan bóyá December 31st or January 1st tí mo sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo ní ojú gbogbo ayé ni wọ́n ti mú, wọn ò lè ever release ẹ̀ through back door. Now, kì í ṣèjọba Republic of Benin ló mú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho síbi tó wà yẹn mọ́, gọ́fìmẹ̀ntì Nàìjíríà ni. Quote me anywhere.
Ntọ́ dẹ̀ wà ní mind wọn ni wípé ìyín ilé ọ̀hún ilé kó sà ti wà níbì kan, ẹ bá wa tì í mọ́lé ń bẹ̀ wọn, kò sí problem. Ẹ rí i pé gọ́ọ̀mẹ̀ntì ọ̀sán nǹkan kan gbolóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Republic of Benin, wọn ò dájọ́ kóòtù, wọn ò gbólóyè lọ kóòtù. Ṣebí tó bá gbé lọ sí kóòtù, á wò ibi tí ẹjọ́ ń lọ, ibi tẹ́jọ́ dé, kí ni ọ̀nà tó tún kù. So lọ́kàn federal government, so far tó ti wà ń bẹ̀, àwọn ti wà nísinmi tiwọn, kí wọ́n má fèèyàn wá síbẹ̀ fọjọ́ pípẹ́ ńlá dúrà táwọn gbà ńlẹ̀mí fi sọ́ngbà náà wípé safety first. Ntí àti àwa àtàwọn Yíbò ntọ́ yẹ ká máa jà fún ni pé báwọn èèyàn wa ó sì kọ́kọ́ jáde ná ká tó wá wọ̀nà tá a fẹ́ rìn. Ẹ gbọ́ nǹkan tí àwọn IPOB sọ. Wọ́n ní before we enter into any peaceful engagement with Nigeria, Nigeria must show us that it is favourably disposed towards peace. Now, ó ní we are ready. Emma Powerful ló sọ bẹ́ẹ̀, agbẹnusọ fún àwọn IPOB. Ó ní we are ready for peace if they need our peace, because IPOB is a peaceful non-violent movement. Our doors are open for meaningful and sincere peaceful engagement with other nationalities in Nigeria and even with the federal government if they are ready for such peaceful engagement. Ó tẹ̀síwájú ní we are human beings and cannot jeopardize our honour and respect before the international community. But before we enter into any peaceful engagement with Nigeria, Nigeria must show us that it is favourably disposed towards peace. IPOB is ready for peace if Nigeria is out for peace, but so far, Nigeria has only proved it is out for violence. But no matter how much they persecute us, the Nigeria security agents cannot break our resolve to get Biafra people liberated. Ẹ̀kọ́ tiẹ̀, to get Biafra people liberated. Àwọn ò lè sinmi láti máa liberate àwọn èèyàn wọn. Ohun tí Àkàndá sọ síwájú leléyìí. Yorùbá Nation, ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ ká rí i gẹ́gẹ́ bí product, brand. Ẹ jẹ́ ká máa kéde ìyìn rere rẹ̀ látojúlé dójúlé, káwọn èèyàn gbẹ̀sìn wa lọ́wọ́ wa, ká tó máa gbé àwọn ìgbésẹ̀ míì. Now, IPOB ló sọ báwọn àbí? Àwọn Ohanaeze Ndigbo, ẹ gbọ́rọ̀ táwọn ń sọ. Emma Powerful ó quote ọ̀rọ̀ kan, ó ní Mazi Nnamdi Kanu kò sọ wípé káwọn negotiate release òun, but I am telling you, either directly or indirectly, ọ̀nà láti negotiate release ẹ̀ òun náà ní nǹkan tí wọ́n sọ pé àwọn ṣetán láti gbà láfíà láàyè. Ntí gọ́ọ̀mẹ̀ntì máa sọ fún wọn nìyẹn, kọ́mọ̀ sí wàhálà mọ́, tẹ́ bá ti lè gbà bẹ́ẹ̀, then a process release ẹ̀. Ìgbà táwọn bàbá yẹn ti lọ tí ò ti sí àyípadà lọ́dọ̀ Nnamdi Kanu ni wọ́n fi tó increase count ẹ̀, ni wọ́n fi increase ẹ̀sùn tí wọ́n fi kàn án láti 8 sí 12, wọ́n tó fi mẹ́rin kún. So wọ́n ẹ̀sẹ̀ wá mọ̀ wípé kínní ti ń kọjá bá a ṣe rò. Ẹgbọ́n nǹkan tí Ohanaeze Ndigbo tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tí àwọn IPOB sọ. Wọ́n ní it is a welcome development from day one for us. It is a duty to rescue his release. It is like when your son is in detention. It is your duty to get him released before other actions. This is what I said on late December or early January nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹjẹ́ sáré, ẹjẹ́ sànà bọ́lọ́yè ó sì kọ́kọ́ jáde kó nínú àtìmọ́lé ná ká tó mọ̀ dámọ̀ràn míì. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ wípé àìmọye ìjàngbara ló ti ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀, ẹ̀ bá ti fẹ́ jìjàgbara kò gbọ́dọ̀ yí òun rẹ̀ padà, kò gbọ́dọ̀ ṣe nǹkan ṣé ní Nàìjíríà ṣá. Kò sí respect fún rule of law.
Ẹ wo tí wọ́n fojú Ọmọyẹlé Sowore rí. Ẹ wo bí wọ́n ṣe ń dì í mú nínú court ń bẹ̀ yẹn. Ẹ wo tí wọ́n fojú ẹ̀ rí. Ẹ wo tí wọ́n fojú Nnamdi Kanu rí. Ẹ wo gba tí wọ́n arrest èèyàn nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ wo nǹkan tí wọ́n là kọjá kí wọ́n tó release wọn. Ó lójú orílẹ̀-èdè téèyàn ti máa ń jà sí ẹ̀tọ́. Lójú òpópónà wa, tó bá ń jà fún right ẹ pójú ọ̀nà mi mọ́ wà, okú tán gbé o. Ojú ọ̀nà mi mọ́ wà, èèyàn lè da láì ní mọ́tò mọ́, èèyàn lè da láì lẹ́sẹ̀ mọ́, èèyàn lè da láì lápá mọ́. So àwọn ibì kan wà tí wọ́n ti jà fẹ́tọ̀ọ́, orílẹ̀-èdè Nàìjíríà ni, because àwọn tó fẹ́ bá jà ò kíá. Ilé bí ni ilé ẹjọ́ ti ń pàṣẹ fún àjọ DSS pé ẹgbẹ́ gbèsè báyìí tí wọn ò dẹ̀ ní dálé ẹjọ́ lóhùn. Ilé ẹjọ́ ò dẹ̀ ní fi wọ́n ṣe nǹkan kan, because ẹ̀ńtọ́ lẹ́rú ńlọ́lẹ́rù, ẹ̀ńtọ́ lẹ́lẹ́dẹ̀ lọ́lẹ́ẹ̀dẹ̀, ẹ̀ńtọ́ lẹ́ẹ̀dẹ̀ lọ́lẹ́dẹ̀dẹ̀ tó bẹ́ẹ̀dẹ̀ jẹ́. So safety first. Wọ́n ní it is your duty to get him released before other actions. We did not look at any other things but to get him released. Ààrò nǹkan kan, àmọ́ nǹkan kan, ṣùgbọ́n ká kọ́kọ́ yọ jáde ná ká tó mọ̀ gbèsè tó kàn. The important thing is that he is our son first and foremost, and it is our duty to see that he is released. When we come home, we can advise him. That is why we drafted Ohanaeze legal team to join in doing his case. It has been our committed desire to get him out and then we can talk to him. It is a welcome development. Ìgbà táwọn àgbààgbà wọ̀nyí tí wọ́n lọ bá Buhari, àwọn àgbààgbà Yorùbá kan náà fẹ́ lọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn àgbààgbà Yorùbá kan ló tún jáde pé lílọ bí ìgbà tẹ́ ń pọ́njọba lé nìyẹn. But mind you, àwọn àgbààgbà Yorùbá tó jáde wípé lílọ bí ìgbà tẹ́ ń pọ́n Buhari àtijọba lé nìyẹn, ńbo ni wọ́n wà lónìí? Inú ilé wọn ni wọ́n wà o. Láti ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ yẹn, ìgbésẹ̀ wo ni wọ́n gbé lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé òfin ló yanjú ẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìjàngbọ̀n ló yanjú ẹ̀. Láyé ìgbà tí ìjàngbọ̀n yanjú nǹkan, ìlú ò tí ì fẹ̀ tó bó ṣe fẹ̀ yìí, ìlú ò tí ì pọ̀, èèyàn ò tí ì pọ̀ tó bó ṣe pọ̀ yìí, nǹkan amáyédẹrùn ò tí ì pọ̀ tó bó ṣe pọ̀ yìí, ilé lárin gidi ò tí ì pọ̀ báyìí, àwọn èèyàn ò tí ì mọ gun mọ́tò ńláńlá báyìí. Kò sẹ́ni tó fẹ́ kó nínú comfort ẹ̀ láti jà fẹ́nì kankan. Kò tó rí èèyàn bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mi ò sọ century eléyìí tá a wà yìí mọ́ o, because inú comfort ẹ̀ ló ti kú ò láti jà fọmọlàkejì. Gbogbo ń tẹ̀dá ní ló ti ní. Mo ti sọ sẹ́yìn, gbogbo téèyàn fi jẹ́ èèyàn, téèyàn wálé ayé wá dà pátápátá ló ti dà. Ó wá fi comfort zone ẹ̀ sílẹ̀ láti defend ẹni tí ò ní comfort. Irú ẹ̀ sọ wọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà, mọ̀jàmọ̀sálà mákin ogun. Ẹni tó bá gbọ́n tí ò bá fagọ̀ díẹ̀ kún yóò parẹ́ máyé lára. So òfin tó dá fẹ́gún lọ́dá fẹ́lẹ́ hà á. Ọ̀nà tí Nnamdi Kanu fi kúrò níbi tó wà, the same process náà lólóyè Sunday Igboho náà máa gbà. Mi ò sọ pé kẹ́ni tí ó bá tún bú mi, ọmọ bú mi o. Quote me here or anywhere. Má gbàgbé ṣá o pé ọjọ́ tó lóye wà ń bẹ̀, ó ń increase sí ni day by day. Ìwọ wà nínú ilé rẹ o, n tó wù ọ́ lọ ń jẹ lásìkò tó wù ọ́, òun rí family ẹ.
Má sọ fún mi pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wà ní comfort ẹ̀ níbi tó wà yẹn, pé n tó wù ní ṣe ń bẹ̀. Bí wọ́n ṣe ń rí family tiẹ̀ lòun náà ṣe ń rí tiẹ̀. Safety first. So n tí mo ń gbìyànjú àti sọ òun ni wípé gbogbo ìran lèèyàn lè kú nítorí ẹ̀, kì í ṣèran Yorùbá. Mo respect àwọn IPOB. I so much respect them. I give you guys kudos. Why? Nnamdi Kanu wà ní UK, ó ń pàṣẹ, àṣẹ rẹ̀ múlẹ̀. Nnamdi Kanu wà lọ́dọ̀ àwọn DSS l'Abuja, ó ń pàṣẹ, àṣẹ rẹ̀ múlẹ̀. Sit at home, ẹnìkan ò lè sọ ní local government kan lẹ̀ Yorùbá wípé kí sit at home ó wà, kò sẹ́ni tí ó dá lóhùn láì ṣèjọba. Ọgbọ́n àgbọ́njú wa, ìmọ̀ àmọ̀jú wa, ìwé àkàjù wa, ìgbéraga gàrú kò já lè tẹríba fẹ́nì kankan. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣé gbogbo ayé ló gbà tiẹ̀ ni? Ṣé gbogbo Yorùbá ló fẹ́ràn ni? Ṣé gbogbo Yorùbá ló tẹ̀lé? Ṣé gbogbo Yorùbá ló gbà sí lẹ́nu ni? Ṣé gbogbo tó lóyè Sunday Adéyẹmọ Ìgbòho bá sọ ń làwọn èèyàn ready láti tẹ̀lé? Nbí lára ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ràn ẹ̀ náà lẹ́ ń pé ẹ kàwé jùlọ, ẹ lè tẹ̀lé ẹ̀ tí ò kàwé tó yín. Majority yín sọ bẹ́ẹ̀. Majority yín sọ wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ wá jàjọ́ ń gan, ṣé Ìgbòho fẹ́ wá jẹ president lé lórí ni àbí yóò jẹ governor lé lórí ni? Meanwhile, kò ní intention láti jẹ chairman local government. Tiẹ̀ ní pé ó fẹ́ kí mẹ̀kúnnù ó bùkìlì ẹ̀mẹ́ta conveniently. Kò fẹ́ kí wọ́n tà jèèyàn sílẹ̀, kò fẹ́ kí wọ́n dí àwọn àgbẹ̀ lọ́wọ́ láti dáko, kò fẹ́ kí wọ́n rape ọmọ Yorùbá mọ́. Ntó mú tiẹ̀ nìyẹn, ntó fẹ́ tiẹ̀ nìyẹn. So bá a gun ta lódó, tá a lọ ta lọ́lọ́, ata ò ní torí ẹ̀ kó pàwàdà. Ọlọ́run má jẹ́ á rí o, ojú Ọlọ́run ní ṣe é wáyé o. May God forbid, may God forbid. Àti Nnamdi Kanu àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kọ́lọ̀ wọn má jẹ́ á rí o, kọ́ má jẹ́ pé wọ́n fi wọ́n síbẹ̀ títí di after election 2023. So gbogbo ọ̀nà tá a bá lè san láti gbà wọ́n jáde nìka san. Ẹ̀yẹ já gún ẹ̀sìn ní kẹsẹ́, ẹ̀yẹ já lé àwọn tí ń bá wa jà lóru, wá gbàkàrà wá gba dùndú lọ́mọdé fi mojú ẹni. Ìmọ̀ràn tó ní o, mi ò lè ṣe kí n má sọ, because kọ̀ọ̀kan mi kí ẹ̀yin ọgbà mi gbọ́. Mo wà lára ẹni tínú ẹ̀ ò dùn síbi tó lóye wà. Kọ̀ọ̀kan ọ́ ìǹdẹ̀fẹ́ kọ̀ọ̀kan ọ́. So safety first. Ọlọ́run nínú àánú ẹ̀ kó bá wa release olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kó release Mazi Nnamdi Kanu. Wọ́n ń gbìyànjú àti liberate ẹ̀yà wọn ni, wọ́n fẹ́ kó ẹ̀yà wọn kúrò lóko ẹrú ni, ṣùgbọ́n wọn mọ̀ wípé oko ẹrú tá a wà, àwọn tó mú wa ń gbèkùn, wọ́n ti dè wá mọ́lẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n séènì tí wọ́n fi dè wá ó gùn, a lè gbé rìn. Àti wá rìn jìnnà ká tó rí i pé wọ́n dè wá. A wá ń gbìyànjú láti trace séènì ọ̀hún ká tó mọ̀ wípé ìrìn àjò tó jìn ni. Ọgbọ́n jagbára lọ, ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́kùtù la fi roko ìdí ọ̀pẹ. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Wọ́n máa fèyí ṣe lọ. Ẹ má gbàgbé láti like, láti follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV.
Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Oorun ayọ̀ ńlá sùn, àní tójú oorun dójú kú. Ọ̀la ọjọ́ ìsinmi, ìsinmi aláyọ̀ ni yóò jẹ́ fún wa. Ńgbà tá a bá wọ iṣẹ́ lọ́jọ́ Monday, àní bá cleter, wàhálà àtìdààmú ò ní dé bá wa, àní gbèsìn, àní gbégbìn lágbára Ọlọ́run. Ọdún tá a wà yìí, ọdún ayọ̀, ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú, ọdún ìsọdínní ńlá ni yóò jẹ́ fún wa. God bless you all. God bless you all.